Ṣèjọba 1999 to 2015, ọdún 16. APC ti ṣe ọdún 8 báyìí, 2015 to 2023. Ẹ jọ̀ọ́, ìyàtọ̀ wo ló ti dé bá wa?
Tẹ́ ẹ bá gba tíkẹ́ẹ̀tì inú APC, ẹ̀ mọ̀ ní sọ báyìí.
Mò ń bọ̀. Ọlọ́run tó máa ṣe náà ni ò jẹ́ ká rí tíkẹ́ẹ̀tì yẹn gbà, torí ìbálẹ̀ díẹ̀ náà láti polongo òbò. N tá a máa sọ fún mi pé kán wo ẹni tó fẹ́ dìbò, kì í ṣe pé kán wo ẹgbẹ́. Àwọn ẹgbẹ́ yóò ṣe polongo òbò mọ́, ká má tanra wa jẹ.
APC àti PDP ò ṣe polongo òbò mọ́.
Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun bẹ́ẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ sọ pé ká má sọ òun tó bá délẹ̀. Tá a bá ń defend APC náà, ó máa ń kọ́ wa lẹ́nu. N tá a máa sọ pé kẹ́ ẹ wò ní kẹ́ ẹ wo ẹni tó fẹ́ dìbò, torí kí la fẹ́ sọ pé Ó máa ń kọ́ wa lẹ́nu nígbà náà.
APC ń kọ yín lẹ́nu. Lẹ́nu oṣù mélòó sí mélòó?
Nígbà yẹn náà, ó máa ń kọ́ wa lẹ́nu.
Lẹ́nu ọdún iná mọ̀ ni.
Ẹ jẹ́ kí mi sọ fún yín wípé tí mo bá dìbò ní APC náà, ọ̀rọ̀ tá a máa bára lu sọ jù ni pé ẹ wo ẹni tó fẹ́ dìbò. Ṣé ètò ààbò la fẹ́ sọ ní security? Ṣé ètò àwọn ọmọléèwé tó ti wọ́n lé látijọ́ la fẹ́ sọ ni? Gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ti jẹ́ kí ẹgbẹ́ òṣèlú méjèèjì kó sú ọmọ Nàìjíríà.
Ẹ jẹ́ kí n wá bí yín.